Ṣé ó ti yẹ ń sìn tí wọ́n mọ̀ pé òun jogún bàbá ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Òun imitate bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìjọ bàbá ẹ̀ ló imitate.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Ó inherit ẹ̀.
Ó yẹ ní ti òun náà sọ, òun náà sọ.
Ó yẹ tí tiẹ̀ Ẹ̀hẹ́n.
Ó sọ.
So ó yẹ dí tiẹ̀ ni, kò sí mọ̀ràn, ó yẹ dí tiẹ̀ ni.
Ó wà lókè lọ.
Ṣó tiẹ̀ kì í ti kó ó jáde straight separately, ó yẹ dí tiẹ̀ ni. So ìmọ̀ràn ló fẹ́ gbà.
Òun rànú gbà.
Ẹ yẹ ọ̀nì kan má làánú gbà. Ó gbọ́ báwọn mùsùlùmí ṣe ń kọrin, ṣé o fẹ́ gbọ́ sí i?
Àwọn yẹn lè fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ni.
Bóyá mùsùlùmí nìyẹn. Wọ́n ní alábòsí a máa lówó lọ́wọ́, alábòsí a máa kọ́lé mọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kì í ṣe kíni, kì í dáa.
Bọ̀tò náà máa sòótọ́ o, tábà ní parọ́, ọkùnrin á máa sòótọ́. Ọba Solomon ń sòótọ́.
Ẹ ó lè sòtítọ́ ìjọ mi.
Jẹ́ wo fídíò ọba Solomon rí.
Àwọn á sòótọ́.
Èmi ò mi ẹ̀ ní èmi ebi tí mo ti ń gbàdúrà tí oníṣẹ́ àdúrà fà fún mi, máa wo fídíò kiri. Èmi gan tó bá gbé mi jáde gan, mi máa ń sọ fún mi pé nǹkan báyìí ni bàbá. Èmi ò ráyè tèmi, ìdí tèmi gan.
Because Awíkonko lójú ọlọ́rọ̀ rẹ̀, Ọba Solomon o, kò bẹ̀rù, ó ní àyà rẹ̀, ó ní gboyà, kò dẹ̀ ń bẹ̀rù.
Ìyẹn mi ẹ̀yẹ́ lè wà ní, but ìlànà tiẹ̀ tó mọ̀ pé ó àjogúnbá ló bá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so kò sí ìmọ̀ràn kan tá a fẹ́ gbà.
Zion,
Ó lè ṣe bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn wọn nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá.